A lérò wípé ẹ tún ti gbádùn orin aládùn tá a mú wá sí etí yín lówùúrọ̀ yìí. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ tún darapọ̀ mọ́ wa lọ́la tẹ́ ó sì ṣe gbádùn orin ìmíràn. Tó tún kù lórí ètò yìí ni ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bí ẹ dé ṣe mọ̀ pé àwa nìkan kọ́ la máa ń jíròrò lórí ọ̀rọ̀ yìí, àti ní àlejò wa níkàlẹ̀ pẹ̀lú wa. Orúkọ àlejò wa tòní ni Ọ̀gbẹ́ni Tọ́pẹ́ Adùmátì. Àwọn jẹ́ ẹlẹ́ṣọ́ ààbò ti àlàáfíà. Ẹ káàbọ̀, ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa.
Ẹ ṣé, olóòtú.
Lórí ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ lónìí, oríṣiríṣi àkòrí ló wà ń bí, àmọ́ alákọ̀ọ́kọ́ tá a máa mú bẹ́ẹ̀ ni àìbalẹ̀ ọkàn jẹyọ níbi ìdìbò tó wáyé ní orílẹ̀-èdè Côte d'Ivoire gẹ́gẹ́ bí ìkọlù ẹlẹ́yàmẹ̀yà tó ṣe wáyé. Kí lẹ lè rí sọ lórí ètò ìdìbò tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Côte d'Ivoire yìí tó dẹ̀ mú tó fẹ́ ṣe bẹ́ẹ̀ ní mú wàhálà dání?
Ẹ ṣé, atọ́kù. Ní ilẹ̀ adúláwọ̀ yìí, ká sọ pé wàhálà wa pọ̀ jù, pàápàá jùlọ àwọn adarí wa. Ní kí tá bá ní ká wò ó, kí ló fa wàhálà? Nǹkan tó fa wàhálà ni pé àwọn aráàlú sọ pé ẹni tí ó tún fẹ́ ṣe ìjọba lórí wọn lẹ́lẹ́kẹta, pé wọn ò fẹ́.
Àwọn ò fẹ́ mọ́, bẹ́ẹ̀ ni.
Ó ti ṣe ẹ̀kíní, ó ti ṣe ẹlẹ́ẹ̀kejì tí òfin gbà láàyè, ó wá fẹ́ ṣe ẹlẹ́ẹ̀kẹta.
Tipa ṣe jù ni.
Tipátipá. Àwọn èèyàn á sọ pé rárá rárá rárá, àwọn ò fẹ́. Ó dẹ̀ gbàgbé ni irú nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ nígbà tí Gbagbo wà níbẹ̀. Òun náà ló wọlé nígbà yẹn. Wọ́n á sọ pé rárá rárá, wọn ò fẹ́ gbà fún wọ́n ṣe. Àwọn orílẹ̀-èdè àgbáyé dìde fún. Wọ́n ṣùgbà rẹ̀, wọ́n sì gbé lárugẹ, ó sì wá dẹni tó dórí oyè.
Àlééfà.
Ó ṣe kínní, ó ṣe lẹ́ẹ̀kejì tí òfin gbà láàyè, ó tún fẹ́ ṣe lẹ́ẹ̀kẹta. Kí lẹ rò pé àwọn èèyàn á ṣe? Àwọn èèyàn á sọ pé rárá, a ò fẹ́ torí èyí tó òfin gbà ẹ́ láàyè ló ti ṣe yẹn.
Tó ṣe tó. Ti ṣe yẹn. Ti fẹ́
Ó wá fẹ́ tẹ́, ó fẹ́ ṣe lẹ́ẹ̀kẹta. Nǹkan tí ó fa wàhálà ẹlẹ́yàmẹ̀yà ní Ivory Coast nìyẹn, olóòtú.
Ẹ ṣé ká wá ní ìmọ̀tara ẹni nìkan òun ni ó wà fún púpọ̀ nínú àwọn adarí tí ó fi di pé wọ́n ti ṣe alákọ̀ọ́kọ́, wọ́n ti ṣe ẹlẹ́ẹ̀kejì, tí ẹlẹ́kẹta tó fi ń wù wọ́n, àbí kí la lè sọ pé ó fà gan-an Tí wọ́n fi wọ́n ti ọwọ́ bọ òfin, tí wọ́n fi wá ní pé tọ̀, ó dáa, èmi fẹ́ tún òfin tèmi kọ ò tí ó gbà mí láàyè láti tún ṣe ẹlẹ́kẹta.
Ó fà á pàápàá? Torí tí ò bá ń ṣe pé òfin wà ń bẹ̀ ni, tó bá ní àyè ara wọn, wọn á débẹ̀.
Wọ́n ní tá a bá fi nǹkan mẹ́ta dán yàn wò, a ò lè mọrú ẹni tí ó jẹ́. Ìkíní níbẹ̀ ni owó, ìkejì agbára, ẹlẹ́ẹ̀kẹta obìnrin. Wọn ò lè mẹ́ni tí Alassane Ouattara jẹ́ àyàfi ńgbà tí wọ́n ti fún ní agbára wò. Agbára yẹn wá ń gùn, ipò yẹn wá ń wù ú, kò wá fẹ́ kó òun bẹ̀ mọ́. Gẹ́gẹ́ bí ẹ ti béèrè, ìmọ̀tara ẹni nìkan ni. Ó ní ìmọ̀tara ẹni nìkan ṣe báwọn kan ló ti ṣe tó ń kúrò ń bẹ̀ fún ńgbà tó fẹ́ ṣe báyìí tí ò fẹ́ kúrò lórí oyè. Ṣé òun nìkan ni wọ́n dá ibẹ̀ fún ni? Rárá, ọmọ ẹni mìíràn náà á jẹ kí gbogbo ẹ̀ kó lè káàkiri. Tó bá dọ̀dọ̀ àwọn kan lénìí, á kúrò níbẹ̀, á tún lọ sí ọ̀dọ̀ àwọn míì. Gẹ́gẹ́ bí ẹ ṣe béèrè yẹn, ìmọ̀tara ẹni nìkan ni, olóòtú.
Tá bá ní ká wá wò, ká yọ ti ìmọ̀tara ẹni nìkan kúrò, ǹjẹ́ a lè rí ìjọba tó jẹ́ pé bóyá ó ṣe dáadáa lọ́dún kìíní, ó táwọn aráàlú lọ́rùn, ó ṣe dáadáa lọ́dún kejì, ó táwọn aráàlú lọ́rùn, ó dẹ̀ wò pé jẹ́ ń lọ lẹ́lẹ́kẹta? Ṣé pé gbogbo ó fẹ́ lọ lẹ́lẹ́kẹta yẹn kì í ṣe pé ìfẹ́ aráàlú, àbí tó bá jẹ́ ìfẹ́ aráàlú gan ni pé ẹni yìí pàápàá a fẹ́ irú ẹni báyìí níbẹ̀, ṣé kò lè ṣeé ṣe ni? Àbí ṣe bí kí káṣá ti ní adarí tó ní ìfẹ́ àwọn aráàlú lọ́kàn?
Adarí tí ó nífẹ̀ẹ́ aráàlú lọ́kàn.
Òun náà là ń jà fún.
Ibo la fẹ́ fi òfin sí? Òfin sọ pé ẹ̀ẹ̀mejì, kò sẹ́ni tó ga jù òfin lọ. Òfin ti fi kalẹ̀ pé ò lè ṣe ju ẹ̀ẹ̀mejì lọ, ò bá ṣe kó dáa ju tàwọn ará àṣáájú lọ.
Ẹ ṣe báwọn kan náà ló wà ń di òfin, ṣebí èèyàn náà ló kò òfin.
Èmi tẹ̀ tún fẹ́ mú wá pé ẹ mọ̀jà gbà wípé ẹ ní orílẹ̀-èdè Russia lọ́hùn, kò pẹ́ tí ààrẹ wọn tí òun náà tún tó ti ọwọ́ bọ òfin, tí ó tún yí òfin padà, èyí tí ó mú wà nípò di ọdún 2036. Bẹ́ẹ̀ náà dé ní orílẹ̀-èdè Belarus, pé ààrẹ wọn tí wọ́n tún ṣẹ̀ṣẹ̀ dìgbò yàn, òun náà ti wà ń bẹ̀, ó ti ṣàkọ́kọ́, ó ti ṣe kejì, Ẹlẹ́kẹta òun ni wọ́n tún dìbò yàn yìí.
Ó ti ṣe kejì.
Ẹ ṣé ẹ̀yin ò rò pé bóyá ẹni tí wọ́n ń ṣe ní apá òkèèrè lọ́hùn òun ni àwa náà ń wò nílẹ̀ adúláwọ̀ ẹ ta fi wò pé jẹ́ kí èmi náà tún ṣe ẹlẹ́kẹta Àti pé ṣé yóò tiẹ̀ wá ṣe é ṣe gan-an fún un?
Jẹ́ káwa náà ṣe báyìí.
Ẹ Sunny Adé kọrin kan, ó ní ṣèkàn kò mí kó tún ṣèkàn kóra rẹ, kájọ máa mú lọ. Tá a bá lọ ń wo nǹkan táwọn ará òkè lọ́hùn ń ṣe, ìmọ̀tara ẹni nìkan tó ń ṣe, tó ń fẹ́ dá nìkan kú sórí oyè, ṣé wọ́n fẹ́ dọ́lọ́hùn ni? Wọn ò lè dọ́lọ́hùn. Táwa lọ ń ṣe ní ilẹ̀ adúláwọ̀ yìí kò dáa rárá rárá rárá. A lè mọ́ tọwọ́ bòfin lójú torí pé a fẹ́ ṣe, a fẹ́ ṣe, a fẹ́ ṣe. Ṣáwa nìkan ló wà ní? Ṣé ọpọlọ wa nìkan ló gún régé? Ọpọlọ ẹni míì náà gún régé. Ẹ jẹ́ ká fún ẹni míì láàyè. Ọdún 8 mọ̀ ni. Ọdún kìíní, ìkejì, ìkẹta, ìkẹrin, títí dé orí 8, ó ti tó, ó ti tó. Tá a bá wá wo ọjọ́ orí ẹ̀, 78 years. Àá.
Tó dẹ̀ sì tún fẹ́ ṣe ọdún 4 míì.
Ó tún fẹ́ ṣe ọdún 4 míì.
Ó dẹ̀ sì Sí.
Kí la wá fẹ́ sọ àwọn tó ti wà ní 40 ọdún tó fẹ́ jẹ ayé àwọn ọmọ ẹ̀ máyé ni?
Ẹ má gbàgbé pé gbogbo àwọn tó sì wà ní àbí àwọn ọ̀dọ́ lẹ̀ ń sọ fún yẹn pé ká fún àwọn ọ̀dọ́ láàyè. Àmọ́ èèyàn kan náà ti sọ wípé ọ̀dọ́ tó bá máa ṣòṣèlú, ó gbọ́dọ̀ ní ohun tó ti jẹ tẹ́lẹ̀ kù.
Tó ti jẹ tẹ́lẹ̀ kù.
Àbí tá bá dẹ̀ ní ká wò ọ̀dọ́ mélòó ni ọwọ́ ẹ̀ pàápàá tẹ́tí tó yẹ pé á sọ pé òun nìkan òun òṣèlú òun fẹ́ ṣe, tí ò dẹ̀ ní bàbá kankan gbẹ́jọ́, tí kò sẹ́ni tó ní àfọlọ́run.
Ẹ mọ̀ pé òṣèlú wọn ní kò ṣẹrù ọmọdé.
Tá bá ní ká wo kínní ọ̀nà àti débẹ̀ fún àwọn ọ̀dọ́ pàápàá.
Yóò tiẹ̀ ṣe é ṣe fáwọn ọ̀dọ́.
Ah, ah, ṣó ṣe é débẹ̀ pàápàá fún àwọn ọ̀dọ́?
Ó ṣe é débẹ̀ o.
Pẹ̀lú Ọlọ́run.
Pẹ̀lú Ọlọ́run.
Ha.
Àwọn kan ti ṣe é. President Russia lọ́wọ́lọ́wọ́ báyìí ṣe bí ọ̀dọ́ ni. Báwo ló ń ṣe débẹ̀? Tó bá gba ọ̀nà tó yẹ kó gbà, á débẹ̀. Á mọ̀ pé nílẹ̀ adúláwọ̀ ó nílò owó lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n ṣá, tí ó bá wọ́n pa àwọn kan ní baba nígbẹ́jọ́.
Bẹ́ẹ̀ ni, àwọn godfather.
Àwọn tó bá ní baba nígbẹ́jọ́, á débẹ̀.
Bẹ́ẹ̀ ni. Àwọn nǹkan tá a dẹ̀ ń jà fún rèé pé wàhálà àwọn bàbá ń gbẹ́jọ́ ìpápá máa pọ̀ Nítorí ìgbà tó bá ti sìn ẹ́ dé ibi tó máa dé, á di pé kọ́ máa sọ fún ẹ ní kọ̀rọ̀ yàrá kan pé ó yá, báyìí ni kò ṣe, báyìí ni á dẹ̀ débì kan tó yẹ pé kò ní tẹ̀wọ́ fún rẹ lọ́wọ́, á wò pé "Ah, bàbá ẹ ti sìn mí débi, ẹ jẹ́ ìṣèjọba náà."
Àwọn bàbá ń gbẹ́jọ́ yìí náà. Báyìí ni o ṣe o, báyìí la fẹ́ kó ṣe. Ẹ jẹ́ ìṣèjọba
Òkè ní lè ṣe à ń jà fún pé wàhálà àwọn godfathers yìí pọ̀, ẹ jẹ́ káwọn náà sinmi ara wọn, wọ́n ti ṣe tiwọn, jẹ́ ká ṣe. Àmọ́ kò rí bẹ́ẹ̀ tá a bá ní ká wò dáadáa lótìtọ́.
Ẹ bó ṣe yẹ kó rí nìyẹn. Tí èèyàn bá ti fún yàn léwúrẹ́, á ju okùn ẹ̀ lẹ̀. Tó bá ti gbé mi débẹ̀, tí mo ti ṣe, tí mo ti wojú ilẹ̀ wò, tí mo ti rójú ilẹ̀, ó yẹ kó o lè fún èmi náà láàyè kí n lè ṣe fún ara mi. Nǹkan tó máa ń fa pé godfather kan bá ọmọ godfather kan, ó bá godfather ẹ̀jà nìyẹn. Wọn ò fi wọ́n lọ́rùn lẹ̀. Ẹnìkan náà ló máa gbẹ́ nìkan débẹ̀. O ò lè dédé débẹ̀ láìsí ní pé o ní ìrànlọ́wọ́ ẹnìkan gbà. Ẹ jẹ́ á kà wọ́n, ẹnìkan ṣáà ló ran ẹnìkan lọ́wọ́ láti débẹ̀. Ẹ wo ní Ondo State, kí Mímíkò tó débẹ̀, àwọn Tinubu, àwọn ló ràn án lọ́wọ́. Ó lo gbogbo channels tó mọ̀ láti ńgbà tó lè débẹ̀, ó kọjú ìjà sí wọn ńgbà tó ń fẹ́ máa béèrè pé tó fẹ́ máa tàka fún nǹkan báyìí ni kò ṣe, nǹkan báyìí ni kò ṣe. Ńgbà tó di táwo ti Ẹ̀dó, Ọbaṣẹ́kì àti Òṣòmọlẹ̀, Òṣòmọlẹ̀ ló ràn Ọbaṣẹ́kì lọ́wọ́ láti débẹ̀. Ṣùgbọ́n ṣàǹgbà tó Òṣòmọlẹ̀ ò fi Ọbaṣẹ́kì lẹ̀, Ó da yánpọnyánrin, bó ṣe máa rí nìyẹn.
Ẹ wá jẹ́ ká wò ó ní orílẹ̀-èdè Ivory Coast tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Ẹ á rí i pé ìjà ẹlẹ́yàmẹ̀yà òun ni ó ti fẹ́ dálẹ̀. Èyí fi hàn wá pé bóyá àwọn ẹ̀yà kan wọ́n ṣe àtìlẹ́yìn fún Alassane Ouattara láti lọ ní ẹlẹ́kẹta. Èyí bóyá àwọn ẹlẹ́yà míì àwọn ò fi wọn ò fààyè gbà.
Wọn ò fààyè gbà.
Òun ni ó fa tó dá ìjà sílẹ̀ láàrin ẹlẹ́yàmẹ̀yà. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹlẹ́ṣọ́ ààbò, ìmọ̀ràn wo lẹ lè gba orílẹ̀-èdè Ivory Coast pẹ̀lú ìjà ẹlẹ́yàmẹ̀yà tí wọ́n kojú látàrí àdìbò tó fẹ́ wáyé?
Kí n tó sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣọ́ ààbò àlàáfíà, màá kọ́kọ́ sọ̀rọ̀ tá a bá ti mọ ibi tí iná ti wọ́ wá, àti pa iná kì í ṣòro. Lára ìṣòro tí a ní tó pọ̀ jù ní Áfíríkà ni ẹ̀sìn, ẹlẹ́yàmẹ̀yà àti ìmọ̀ratara ẹni nìkan. Tí ẹnìkan bá jáde nínú ẹ̀sìn mi, bí ò kàn dáa, èmi á wò pé ẹnì yìí ń jẹ́ tá a jọ ń ṣẹ̀sìn kan náà, màá lọ tò sẹ́yìn ẹ̀ direct. Tó dẹ̀ yẹ kí n gbójú kúrò níbẹ̀, tó kàn ṣe ẹni míì tó ń ṣe ẹlẹ́sìn mìíràn tó dáa tí mo mọ̀ pé ó dáa, ṣùgbọ́n yàtọ̀ pé ó ṣe ẹ̀sìn mi, n ó lọ tò sẹ́yìn rẹ̀. Bẹ́ẹ̀ náà ni ti ẹlẹ́yàmẹ̀yà. Wọ́n máa ń pòwe kan Yorùbá, wọ́n ní ọmọ wa ni ẹ̀jẹ̀ ó ṣe é. Ó ló ń fa ẹlẹ́yàmẹ̀yà. Tọ́mọ ẹ ò kàn dáa tó ní kó máa ṣe é.
Tí gbogbo wa dẹ̀ mọ̀ pé kò dáa.
tí gbogbo wa dẹ̀ mọ̀ pé kò dáa, ó dẹ̀ hàn sí gbangba.
So tí bá wá ní kí n sọ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣọ́ ààbò àlàáfíà, mo fẹ́ gba àwọn Ivory Coast níyànjú kán jẹ́ kí àlàáfíà ó jọba. Ẹ tó bá tanná nígbà mìíràn, kì í ṣòun lápá náà yẹn o. Ìjà ìbẹ̀rẹ̀ ìjà là á mọ̀, àìmọ̀pin ìjà.
Kò sẹ́ni tí ń rópin ẹ̀.
Mo fẹ́ gbà wọ́n níyànjú. Ọ̀pọ̀lọpọ̀ ti kú,
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
ọ̀pọ̀ á sì tún máa kú sí i. Kán fún àlàáfíà láàyè kó jọba. Kò sọ́ba tó jẹ tọ́lọ́run ò mọ̀ sí. Tí Alassane Ouattara bá máa débẹ̀, á débẹ̀ o. Tí ò bá sì ní débẹ̀, a rí ní Kogi State náà, wọ́n dìbò fún gómìnà kan, ó kù díẹ̀ kan búra fún, ó sì kú.
Bẹ́ẹ̀ni, ọlọ́jọ́ dé.
Ọlọ́jọ́ dé. Tí ò bá fẹ́ débẹ̀, kò ní débẹ̀ o. Kán tiẹ̀ fún láàyè, kán jẹ́ ó díje, ṣe bí àwọn ará wọn náà ni kán má dìbò fún. So ìyànjú mi nìyẹn.
Ẹ ṣeun.
Ẹ Ṣeun púpọ̀.
Ó yá, ètò
Ẹ jẹ́ kí a wá kúrò ní orílẹ̀-èdè Ivory Coast, kí a darí padà wá sí orílẹ̀-èdè tiwa.
ká sí Tiwa níbí.
Gbogbo wa la mọ̀ ohun tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀-èdè yìí pẹ̀lú ìfẹ̀hónúhàn ẹ fòpin sí
SARS, ẹ fòpin sí SWAT, ẹ fòpin sí gbogbo ẹ̀.
A rí i pé ní ìròyìn tí ó jáde ní àná ni a rí tí wọ́n dá àwọn ẹlẹ́wọ̀n sílẹ̀ Ìpínlẹ̀ Ẹdó.
Bẹ́ẹ̀, ní ìlú Ẹdó.
Ó ní gómìnà wọn bá ti nítọ̀ látàrí nǹkan tó ṣẹlẹ̀ yìí o, ló bá fi òfin kónílé gbélé ó ní wákàtí 24 yípo ọjọ́ nù pé kí kálukú fi kán máa gbélé wọn o. Kí ni ẹ̀yin rí sọ sí èyí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ẹdó?
Ẹ fòpin sí SARS, ẹ fòpin sí SWAT, kì í ṣe Ẹdó nìkan ló ti ń ṣẹlẹ̀.
Ó
Ti ń ṣẹlẹ̀ káàkiri gbogbo orílẹ̀-èdè yìí.
Gbogbo ìlú, bẹ́ẹ̀ni.
Àti Ẹdó tán ní wọ́n lọ fọ́ túbú àwọn ẹlẹ́wọ̀n, mi ò fẹ́ fi gbogbo ara gbà á gbọ́.
Kí nìdí?
Nítorí ìgbà tí mo wo amóhùnmáwòrán, tí mo rí fọ́nrán yẹn tán ní àwọn ẹlẹ́wọ̀n tán tú sílẹ̀ rèé, mo rí ẹlẹ́wọ̀n tó lo ṣéènì.
Tẹ̀rí fọ́nrán
Ṣé ẹlẹ́wọ̀n lo Ṣéènì ni.
ṣéènì?
Mo rí ẹlẹ́wọ̀n tó wọ aṣọ Jersey ìgbábọ́ọ̀lù Arsenal tó ń kọ 2020 sí lára. Ibo ló ti rí? Wọ́n ó ní kọ́lọ́fì kan nínú, ó lọ́wọ́ ìjọba nínú.
Àwọn èèyàn pàápàá, pẹ̀lú báà náà ṣe rí i, bí èmi náà rí pàápàá, mo dẹ̀ rí táwọn èèyàn, oríṣiríṣi nǹkan làwọn èèyàn ń sọ.
Ọgbọ́n ni ìjọba ń dá láti lè fi pinwọ́ pé kán mọ̀ jáde, kán mọ̀ wọ́ọ̀dẹ.
Ìfẹ̀hónúhàn.
Torí gẹ́gẹ́ bí èèyàn kan, èmi ò nífẹ̀ẹ́ sí gẹ́gẹ́ bí ìfẹ̀hónúhàn yìí, ó jẹ́ ká mọ̀ pé àwọn ọ̀dọ́ wọ́n ń jà fún ẹ̀tọ́ wọn. Wọ́n fẹ́ báyìí, wọ́n fẹ́ báyìí.
Ṣebí òfin tiẹ̀ kúkú tiẹ̀ gbà wá ọmọ orílẹ̀-èdè láàyè láti fi
Láti fẹ̀hónú hàn pẹ̀lú
Láti fi
pẹ̀lú àlàáfíà.
àlàáfíà.
So ìgbà tó tún wá di pé àwọn aráàlú Ẹdó tó wá ṣe ìyìn mọ́ wò pé àwọn èèyàn pàápàá ti ń wò pé eléyìí kọ́, ṣé kò ní jẹ́ kí ìjọba pàápàá kọ́ fi òfin de gbogbo ìfẹ̀hónúhàn yìí pàápàá, pé àṣejù pàápàá ó dẹ̀ ti wá ń wọ ọ̀rọ̀ ìfẹ̀hónúhàn yìí.
Kán mọ̀ kí ìjọba tó bá fòpin dè wọ́n ẹ̀tọ́ aráàlú ni wọ́n ń tẹ̀ lójúmọ́lẹ̀. Aráàlú lẹ́tọ̀ọ́ àti fẹ̀hónú hàn sí nǹkan tó ń bá rò pé kò bá wọn lára jọ.
Ó jẹ́ ẹ̀dùn ọkàn wọn.
Wọn ò dẹ̀ tí ì kọjá ààyè wọn, wọn ò gbébọn, wọn ò fọ́lé.
Èyí tó ṣe yìí ń kọ́ tó lọ dá tó lọ.
Mo ní ó lọ́wọ́ ìjọba nínú.
Ẹ à lè sọ pé ẹ̀yin lẹ́kọ̀ọ́ sọ pé ó lọ́wọ́ ìjọba nù àti ní
A lè fi taratara sọ pé
à ní evidence àbí.
A kì í ṣe ẹni tó ń fẹ̀kọ́ nu. Nígbà tí ìgbà kan, bóyá mo lè bóyá 93 or 96 lóńdó yìí, tí wàhálà bẹ́ẹ̀lẹ̀, táwọn èèyàn lọ tú àwọn ẹlẹ́wọ̀n sílẹ̀, a rí àwọn ẹlẹ́wọ̀n tó jáde ńgbà yẹn, aráṣọ tí wọ́n wọ̀.
Tó fi hàn pé dájú
Ẹlẹ́wọ̀n lélẹ́yìí.
ẹlẹ́wọ̀n Lélẹ́yìí, àwọn èèyàn pàápàá ti ń jà sọ́rọ̀ aṣọ yẹn pé kì í ṣe aṣọ tán, bóyá kẹ̀ ní ilẹ̀ Ẹdó lọ́hùn, bóyá aṣọ ara lọ́jọ́ káwọn.
Àwọn kan tiẹ̀ tilẹ̀ sọ pé àwọn tí wọ́n ti ṣèdájọ́ wọn ni pé wọ́n sì wà lábẹ́ pé wọ́n ṣe ìwádìí.
Wọ́n ṣèdájọ́ ẹ o, wọn ò ṣèdájọ́ ẹ o. Tán bá ti fi ẹ́ sí remand, wọ́n á gbàṣọ ẹ̀wọ̀n wọ̀ ẹ́. Ṣe bá ara àwọn tó ń kó wọn wá sílé ẹjọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹjọ́ wọn sì wà nílé ẹjọ́, bọ̀tọ́ bá ń bọ̀, wọ́n á kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí wọn lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ wọṣọ.
Wọ́n á kó aṣọ ẹ̀wọ̀n sí wọn lọ́rùn. Ibo làwọn eléyìí ti rí jíìn? Ibo ni wọ́n ti rí? Ibo ni wọ́n ti rí aṣọ Arsenal 2020?
Ìyìn tó tiẹ̀ wá tó ń jẹ́ mi, tó ń jẹ́ kàyéfì fún mi ni pé ní gbogbo ilé àwọn, ní gbogbo ọgbà ẹ̀wọ̀n tó wà lórílẹ̀‐èdè yìí ló ní ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ń ṣọ́ gbogbo ibẹ̀, tí ò dẹ̀ ń ṣe pé ẹ̀ṣọ́ aláàbò lásán.
Ẹlẹ́wọ̀n mélòó gan ni wọ́n tú sílẹ̀? Torí ìyẹn, fọ́nrán tí mo rí yẹn, ṣe ló dàbí pé wọ́n jáde nínú ọjà o. Ṣé bẹ́ẹ̀ náà ni ẹ̀wọ̀n ń gbàyàn tó?
A lè sọ, a mọ bó ṣe tóbi tó, àmọ́ àdúrà wọn tó wà níbẹ̀.
Kí ló dé tó ń ṣó ẹnu ọ̀nà àbáwọlé ẹ̀wọ̀n yẹn? Kí ló tó ń gbé fọ́nrán yẹn lọ síbẹ̀ kó á lọ fọ̀rọ̀ wá àwọn òṣìṣẹ́ ẹlẹ́wọ̀n yẹn lẹ́nu wò? Kí ló tó ń ṣó ẹnu ọ̀nà àbáwọlé kan sọ pé ibi tí wọ́n já rèé o? Kí ló tó ń ṣó ògiri tí wọ́n bì wó lulẹ̀?
Akọ̀dédé gbọ́ pé
A ti kọjá ibẹ̀ yẹn, olóòtú, ká máa fi dúdú bò wá lójú. A ti kọjá ibẹ̀, ó lọ́wọ́ ìjọba nínú.
Ẹ tá bá ní ká wò náà, ó lọ́wọ́ ìjọba nínú, kò lọ́wọ́ ìjọba nínú, àmọ́ n tó ń sọ ni pé àwọn kan pàápàá wọ́n lọ sílé túbú, wọ́n dẹ̀ dá àwọn ẹlẹ́wọ̀n sílẹ̀. Ẹ kí lẹ lè sọ fún àwọn ọ̀dọ́ tó lọ ṣe léyìí pàápàá?
Àhesọ̀rọ̀ míì tẹ̀ tún jẹyọ ní lánàá òde ọ̀hún náà pé ní ìpínlẹ̀ Anambra náà lọ́hùn, wọ́n tún ṣe irú nǹkan tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Edo, nǹkan tí wọ́n tún tú àwọn ẹlẹ́wọ̀n sílẹ̀.
Wọ́n tún tú àwọn ẹlẹ́wọ̀n.
Ẹ jẹ́ ká ní orí ibẹ̀ tibẹ̀ náà tún lọ́wọ́ ìjọba nínú.
Kò easy bẹ́ẹ̀ láti dédé wọ ọgbà ẹ̀wọ̀n. Ọ̀gá àwọn ẹlẹ́wọ̀n wà níbẹ̀. Ọlọ́pàá tó ń gbé ìbọn dání wà níbẹ̀. Àwọn ológun fúnra wọn, wọ́n wà lẹ́wọ̀n.
Wà ńbẹ̀.
Tí àwọn tó ń fẹ̀hónú hàn tó ń bá bẹ̀rù àwọn ọ̀gá àwọn ẹlẹ́wọ̀n, wọ́n á bẹ̀rù ọlọ́pàá. Tó ń bá bẹ̀rù ọlọ́pàá, wọ́n á bẹ̀rù ológun. Kò sọ́mọ Nàìjíríà tó lè bá ológun ṣe erékéré débi pé wọ́n á lọ tú ẹlẹ́wọ̀n sílẹ̀.
àwọn
Ó dà, ẹ ṣe àlejò wa. Èyí tó tún fara pẹ́ èyí tá a sọ tó ń sìn ní ọ̀rọ̀ EndSARS àti Crocodile Smile yìí
tí àwọn ológun náà fẹ́ ṣe.
Ẹ bẹ́ẹ̀ ni, táwọn ológun ní àwọn máa bẹ̀rẹ̀ tiwọn, pé ọ̀gá Buhari dẹ̀ ń kìlọ̀ fún àwọn tó ń fẹ̀hónú hàn. Kí lẹ rí sọ sí?
Àwọn ọ̀tọ̀kùn lómi bá nítọ̀ ẹ̀yìn tí àwọn ológun fẹ́ ṣe yìí o, yóò mọ̀ lẹ́yìn.
Ó máa lẹ́yìn.
Yóò lẹ́yìn lórí ìfẹ̀hónúhàn tí àwọn èèyàn ń ṣe yìí o. Wọ́n máa ń pàrọwà fún ààrẹ Buhari pé kó tètè ya wá nǹkan ṣe sí i. Ojú wo lẹ́yìn tó fi wọlé?
Ah, mi ò fẹ́ kí a máa mú ọ̀rọ̀ ká máa dà á papọ̀, nítorí pé crocodile smile yìí, ọdọọdún làwọn ológun ń ṣe é. Ní oṣù kẹta sí oṣù àmì oṣù kẹwàá sí oṣù kejìlá ọdọọdún. Wọ́n ti ṣe sẹ́yìn, wọ́n ṣe lọ́dún tó kọjá, wọ́n wá ń ṣe tọdún yìí. Àwa ń pè é pé yóò lẹ́yìn pẹ̀lú EndSARS, kò jọra rárá.
Àwọn ọ̀dọ́ tiẹ̀ tilẹ̀ sọ pé lóòótọ́ àwọn mọ̀ pé wọ́n ń ṣe, àmọ́ kò ń ṣe àsìkò yìí tí ìfẹ̀hónúhàn lọ.
oṣù kẹwàá sóṣù kejìlá ni wọ́n ń ṣe. Wọ́n dẹ̀ ní pé wọ́n fẹ́ fi mú àwọn tó ń ṣe burúkú lórí ẹ̀rọ ayélujára ni, àti láti pé kí àwọn tó ń bá wọn ṣiṣẹ́ papọ̀ kán tún lè ní ìmọ̀ sí nínú ẹ̀kọ́ wọn. Ẹ ká mọ̀ mọ ẹnìkan mú ẹyẹ bọ̀ lápò, àní ìkó rẹ̀, àní pupa ni, àní dúdú ni, ẹ jẹ́ kó mú jáde.
Ká ní sùúrù.
Ká ní sùúrù, ká má máa sọ pé ká má máa ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́ Pẹ̀ẹ́dẹ́.
pẹ̀ẹ́dẹ́.
Ká ní sùúrù, ká kọ́wọ́ gbéra dìgbà tí àwọn ológun yóò dá sí. A mọ̀ pé ológun ẹ̀ ń dédé dá sí nǹkan o. Nǹkan tó bá ti da ogun ní àwọn ológun ń dá sí. Ṣé ogun ló ń ṣẹlẹ̀ ni? Ogun kọ́, ìfẹ̀hónúhàn kò tí ì kàn wọ́n ológun rárá. Mi ò rí bí àwọn aráyé ṣe rí yẹn lóòótọ́.
Àmọ́ ẹ mọ̀ tiẹ̀ tilẹ̀ gbàgbé àhesọ ọ̀rọ̀ ó ti ń jáde bákan bákan pé ìjọba ti ṣe tán gan láti rí i pé wọ́n dẹ́kun ìfẹ̀hónúhàn nípa gbígbé dídá àwọn ẹ̀ṣọ́ ológun yìí síta.
Ìfẹ̀hónúhàn yìí, bẹ́ẹ̀ ni.
Ṣé kò ṣe pé pẹ̀lú tí wọ́n náà fẹ́ ṣe Operation Crocodile yìí, ṣé kò ní ṣe pé tó bá ń padà wá ń yá, yóò lọ́wọ́ ìjọba nínú pẹ̀lú ìfẹ̀hónúhàn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé àti ní oṣù kẹwàá sí oṣù kejìlá
lọ́wọ́ máa ń ṣe, tí ìfẹ̀hónúhàn dẹ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́.
Àsìmọ̀gbà tí ìfẹ̀hónúhàn gan
tó máa fòpin sí.
Mo ti sọ nínú ọ̀rọ̀, mo ní nǹkan tí a lérò pé àwọn ológun lè dá sí ní ogun. Ìfẹ̀hónúhàn ló ń lọ, ológun ò lè dá sí. Tólógun bá dẹ̀ dá sí, á bù wọn lọ́wọ́, torí àwọn gan ológun, ọmọ orílẹ̀-èdè ni wọ́n. Àwọn náà sì mọ bí orílẹ̀-èdè ṣe rí. Lára wọn ṣèbí a rí yìí tó kọ̀wé fipò lẹ̀ pé òun ò ṣe mọ́ nígbà tí orílẹ̀-èdè yóò bá lára jọ mọ́, tí wọ́n ń kó wọn lọ síbi tí wọ́n á ti pa wọ́n, pa wọ́n, pa wọ́n ní gbogbo ìgbà. Àwọn náà ò lè dá sí. Ẹ má jẹ́ ká máa
Nítorí èmi tiẹ̀ rí fọ́nrán kan tó sọ pé tó ń kìlọ̀ fáwọn tó ń fẹ̀hónú hàn pé kí wọ́n di kíní orílẹ̀-èdè, àsíá orílẹ̀-èdè wa mú, pé nítorí bẹ́ẹ̀, táwọn ológun bá dé, tó bá rí i pé wọ́n dì í mú, pé kò sólógun kankan táyìn wọ́n níbọn. Èmi wá wò pé pé èwo tún lélẹ̀.
Góòlù Ológun mọ̀ gbọ́.
Ṣé pé kò rọ.
Bóyá tí àwọn sọ ni pé ẹ mọ̀ pé àwọn ológun wọ́n ní ìbọ̀wọ̀ fún pé bí a bá rí àsíá, wọn ó bọ̀wọ̀ fún àsíá wọn ní lè ṣe nǹkan kan.
Bẹ́ẹ̀ ni, fún orílẹ̀-èdè, bẹ́ẹ̀ ni, orílẹ̀-èdè tí wọ́n ń
Nígbà tó ogun bá dé, kò sẹ́ni tó ń bọ̀wọ̀ fún àsíá o, àjàjà ní ilẹ̀ adúláwọ̀ yìí. Tó bá jẹ́ àwọn ilẹ̀ àwọn aláwọ̀ funfun, ẹ lè sọ pé wọ́n á bọ̀wọ̀ fún àsíá. In short, àwọn tó bá ń gbé kámẹ́rà nílẹ̀ aláwọ̀ funfun tó ń ṣe bíi wọ́n ṣe fúnmífúnlẹ̀, wọn ò ní fọwọ́ kàn wọ́n, wọ́n bá máa jagun tó ju bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ṣá nílẹ̀ adúláwọ̀ ẹ, bó kàn gbé àsíá Wọ́n á kó bọ̀n yá ẹni o.
So èyí ni pé o gbé àṣà dání, o gbé àṣà dání.
Àwọn ògbà Àṣà dání o, wọ́n á kó bọ̀n yá ẹni o.
Tọ́, ẹ ṣeun púpọ̀.
Kí wá ní ẹ̀yin ní, kí wá ní àmọ̀ràn wo lẹ máa gbẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, torí àwọn èèyàn pàápàá ń sọ pé kí ló dé gan pé ká ní ìlú mi ni ààrẹ orílẹ̀-èdè á ti bọ́ta, á ti sọ̀rọ̀, á ti dìde sọ̀rọ̀ fún àwọn á ti dìde báwọn ọ̀dọ́ sọ̀rọ̀ pé kì í ṣe pé àárí gbogbo ń tẹ̀ ń ṣe o, a mọ̀ pé báyìí lẹ fẹ́, báyìí lẹ fẹ́ o.
Ìfẹ̀hónúhàn tó ti wọ bí ọjọ́ 10. Àmọ́ tí wọ́n tẹ̀ jẹ́ pé bí àkókò ni wọ́n ó tọrọ pé tọ́, ẹ fún wa lákòókò díẹ̀.
pé a rí o, àmọ́ ẹ fún wa lákòókò. Ẹ mọ̀ pé tabaníkàwé, igbákejì ẹ ti sọ̀rọ̀, Vice Ọ̀ṣínbàjò ti sọ̀rọ̀, ó ti sọ tiẹ̀, àmọ́ àwọn èèyàn ń retí. Tẹ́ bá rántí náà pé ìgbà tí corona yìí náà tó dé, tó bẹ̀rẹ̀ ńgbà yẹn, ààrẹ ò tètè jáde kó tó di pé ìgbà tí gbogbo ayé ṣẹ̀ fà á fà á fà á fà á dúdúdú ló di pé ààrẹ ṣẹ̀ṣẹ̀ jáde.
Ààrẹ náà ò tètè jáde, kò bá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀.
Àwọn ọmọ tó ń ṣe lókè lọ́hùn, bóyá àwọn náà wọ́n ń rí, àmọ́ wọ́n wò pé àsìkò tí ì tó, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé àwọn ológun àsìkò wọn ò tí ì tó, àdẹ̀ tí ì lè pè wọ́n sọ̀rọ̀ yìí.
Àbí ká ní wọ́n nífẹ̀ẹ́ ọmọ orílẹ̀-èdè gan lọ́kàn.
Kí làárẹ̀ wa gan ń ṣe pàápàá Kí làárẹ̀ wa ń ṣe, àbí ṣé kò nítumọ̀ sẹ́yìn pé báàrẹ̀ ò ṣe dìde sọ̀rọ̀ yìí kò nítumọ̀ sí yín ni, àbí kí lẹ rò?
Ààrẹ wa, ẹni tá a mọ̀ dáradára ni, kò wá yẹ kí ó jẹ́ àjòjì sí wa. Nínú ọ̀rọ̀ yẹn, ẹ ti sọ pé ẹ ti mú méjì mẹ́ta táàrẹ òun tètè sọ̀rọ̀, so kò yẹ kó jọ wá lójúmọ́.
Ẹ̀yin kì í ṣe wọ́n tètè sọ̀rọ̀ ní tó tẹ́ wa lọ́rùn.
Àmọ́ ṣó yẹ kó rí À ń rí àwọn orílẹ̀-èdè míì tó jẹ́ pé nǹkan ò ní tí ì tẹ̀, kò tiẹ̀ ní tí ì tó bí ọjọ́ bíi mélòó kan, ààrẹ ó ti jáde, yóò ti bá àwọn ọmọ orílẹ̀-èdè sọ̀rọ̀.
Torí ẹ kó rí bẹ́ẹ̀ ni tá bá ní ká wò ó. Ààrẹ ó ti dìde, á ti pẹ̀tù sáwọn èèyàn lọ́kàn.
Ẹ lára àwọn àìṣedéédé ààrẹ wa nìyẹn. Kò sẹ́ni tó wà tí ò ní àléébù tiẹ̀. Gẹ́gẹ́ bí àwa ṣe lérò, kò yẹ kó ju ọjọ́ kejì gan lọ tí ó yẹ kí ààrẹ ti jáde.
Tó gbogbo àlàárí àwọn gómìnà gan-an ní ìpínlẹ̀ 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 gbogbo wọn ti ń jáde.
Bẹ́ẹ̀ ni Gbogbo wọn dìde tó ń dá sọ̀rọ̀ yìí.
Àwọn kan tiẹ̀ sọ pé kò sí ààrẹ wa nílé, àmọ́tọ́ ọbẹ̀.
Màá bá wọn dọ̀.
Bó o tiẹ̀ sí ààrẹ ilé, ṣé bí ààrẹ á ṣe fọ́nrán, á gbójú ẹ̀ síta, á bá àwọn ọmọ orílẹ̀-èdè rẹ̀ sọ̀rọ̀.
Àbí ibikíbi tó bá wọn kọ́ wà.
Ẹ jẹ́ ká ní sùúrù sí. Mo gbàgbọ́ pé láìpẹ́ láì jìnnà rẹ̀ yóò bá wa sọ̀rọ̀.
Èmi nígbàgbọ́ nínú yín torí
Nígbà tí ti ní ká ní sùúrù.
Bóyá torí wọ́n jẹ́ ẹlẹ́ṣọ́ ààbò, bóyá torí ẹ jẹ́ ẹlẹ́ṣọ́ ààbò lẹ ṣe rọra.
Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ń gbọ́ ọ̀tọ̀.
Ẹ jẹ́ ká ní sùúrù, ààrẹ yóò bá wa sọ̀rọ̀
Ká ní sùúrù.
Tọ́ Àwọn ọmọ orílẹ̀-èdè náà ti ń gbọ́ ẹ bẹ́ẹ̀ ṣe ń pàrọwà sí wọn pé ká ní
láìpẹ́.
Ká ní sùúrù.
sùúrù. Ẹ ní ààrẹ ò ní pẹ́ wá bá wa sọ̀rọ̀, bóyá lọ́la, bóyá lọ́túnla. Ẹ ṣáà jẹ́ kí a ní sùúrù ká má fa wàhálà. Ẹ ṣeun púpọ̀. Ẹ jẹ́ ká lọ síbi ìròyìn tí ó kẹ́yìn tí a kàn tún mẹ́nu bà. Ẹ jẹ́ mọ̀ pé lásìkò ìgbà tí àrùn COVID-19 yìí tó dé láti bí inú oṣù kẹta àti kó tẹ̀ tó di pé COVID-19 gan dé, gbogbo àwọn ọdún díẹ̀ sẹ́yìn mọ́ ọdún tá a wáyé, òun ni a ti máa ń rí ẹ̀sùn ìfipábánilòpọ̀ epo ti pọ̀ jù lórílẹ̀‐èdè yìí, yálà nílé ìwé ni àbí káwọn ọmọ rìn lọ. Ó tẹ̀ bí oṣù bíi mélòó kan ní ilé ìwé kan tí mo gbàgbé orúkọ rẹ̀, ọmọ tí ọmọ akẹ́kọ̀ọ́ tó ń kàwé lọ́wọ́ Ẹ ṣeun,
Ní Ẹdó.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
ní ìpínlẹ̀ Ẹdó, tí àwọn kan sì lọ wọlé bámi tó ti ń kàwé nílé ìjọsìn, tó fipá bá a lò pọ̀, tí ó di pé ó rán ọmọ náà lọ sí ọ̀run. Irú ẹ̀ la tún ti rí
Ọ̀yọ́ pàápàá tó wà nílé ilé bàbá ẹ̀.
Nílé bàbá ẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Tán dẹ̀
Òun náà la tún ti rí ní ìpínlẹ̀ Rivers yìí, tí iléèwé gíga kan tí wọ́n dá àwọn akẹ́kọ̀ọ́ mẹ́ta tí wọ́n ní kán lọ mọ́ ṣe kán mọ́ lọlé wọn ná, nípa pé wọ́n fi tipátipá báyàn lò pọ̀. Níbo lórílẹ̀‐èdè yìí ń lọ pẹ̀lú ọ̀rọ̀ ìbálòpọ̀?
Ọ̀rọ̀ mi á pín sí ipa méjì. Màá kọ́kọ́ sọ pé ìbálòpọ̀, ohun tí ó burú jáì ni. Ọlọ́run kórìíra rẹ̀, ènìyàn kórìíra rẹ̀, ṣùgbọ́n ṣá, ó jẹ́ ọfà lára ọfà Sátánì tí ó fi ń bá orílẹ̀-èdè yìí jà, ní pàápàá àwa ọ̀dọ́. Mo sọ pé àwa, mi ò yọra mi kúrò, torí pọ̀ ọ̀dọ́ ni mí. Ipa kejì ni pé Àwọn kí ló ń fa ìbálòpọ̀? Àfipábánilò. Ọkùnrin ó máa ń tètè yára sí ohun tí wọ́n bá fojú rí. Mo ní àǹfààní láti máa ṣe ìpele kejì ẹ̀kọ́ mi tí a mọ̀ sí masters ní Adékúnlé Ajásin University, Àkùngbá Àkókó. Ní gbogbo ìgbà tí n bá ti ń lọ ọbẹ̀, mi ń gbà àwẹ̀. Tí n bá ti wà nínú iléèwé, tí bá tiẹ̀ fẹ́ gbà àwẹ̀, títí bá kàn ń gbà àwẹ̀ lọ́wọ́ àwọn ọmọ iléèwé, wọ́n á já àwẹ̀ mi. Tá a bá jọ wọnú ọkọ̀ kan náà, tí n bá wà níwájú ọkọ̀, mi ò gbọ́dọ̀ bójú wẹ̀yìn. Tí n bá bójú wẹ̀yìn, àwọ̀tẹ́lẹ̀ wọn ni wọ́n máa rí. Ìwọ̀kuwọ̀ ti pọ̀ jù. Takọ́ mú síta, àṣàrà alẹ̀, àṣìdòdò alẹ̀, ó ti pọ̀ jù. Ọ̀dọ́ là ń sọ̀rọ̀ nípa èyí, àwọn ọ̀dọ́ tó ti mùmúkúmu, wọ́n ti wé gbogbo lóró.
Bẹ́ẹ̀ Bó tilẹ̀ jẹ́ pé ìwọ̀kuwọ̀ pọ̀ àbí oríṣiríṣi pé ó yẹ kí ọkùnrin náà pàápàá kó lè kó lè kóra wọn ní kínní.
kó kóra wọn níjàánu. Àti pé ọ̀rọ̀ à ń fipá bá ní lò pọ̀ yìí kò tẹ̀ ń ṣe àwọn tó ti bàlágà nìkan. Ẹ mú gbàgbé pé lẹ́nu lọ́lọ́ yìí ni wọ́n tún fi páńpẹ́ òfin gbé èèyàn kan nípínlẹ̀ Ondo tí ó bá ọmọ ọdún 2, àwọn ọmọ ọdún 4.
Ẹ̀yẹn wo yẹn Ẹyọ tí ètò àwọn tó ń ṣọ́mú síta, tó ń ṣìdí síta, ẹ̀wọ̀n ọmọ kéékèèké, the vulnerable ones, kí ni àwọn yẹn pàápàá ṣe fún àwọn àgbàlagbà gan?
Àwọn ní ọmọ kéékèèké
Kí ni ọmọ oṣù 3 fi wu bàbá?
Wọ́n tún sọ wípé Ìyẹn lọ́wọ́ kan nínú àwọn wọ́n sọ pé wọ́n fi ń ṣe oògùn. Wọ́n fẹ́ gba ògo ọmọ yẹn ni kí wọ́n fi ṣoògùn. Ẹ mọ̀ pé ayé àtijọ́ wọ́n á pààyàn, wọ́n fi ṣoògùn owó. Báyìí wọn ò pààyàn, ìbálòpọ̀ ni wọ́n tún ń lò. Àti pé irú bàbá bẹ́ẹ̀ yẹn kò, òwe Yorùbá kan ní akíndanidání kì í bá ní lágbà, àti kékeré ní ti ń bá ní lọ. Irú bàbá bẹ́ẹ̀ tó ń ṣe irú kan bẹ́ẹ̀ kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó ti bẹ̀rẹ̀ láti ìgbà ọ̀dọ́ ẹ̀. Ní bàbá 70, ara ẹ̀ ò jí pépé mọ́ tó tiẹ̀. Kí ló wà lára ọmọ ọdún 3? Ó fẹ́ fi ṣe nǹkan ni, àtọkù, ó fẹ́ fi ṣe nǹkan ni.
Ẹ ṣé, àlejò wa.
Ṣeun púpọ̀. Tàbá ní kí á tún tẹ̀síwájú, mọ̀ pé ọ̀rọ̀ tún ọ̀rọ̀ wà, àmọ́ kò sí àkókò mọ́. Wọ́n ti ń ṣẹ́wọ́ sí wa pé kí a lọ sí abala tó kù. A lérò pé tí a bá tún pè yín lọ́jọ́ mi, ẹ jẹ́ ìpè wa.
Tọ̀wọ̀tọ̀wọ̀.
Ẹ ṣé, àdúpẹ́.
Ṣeun púpọ̀. Òun náà lẹ ti rí tí àlejò wa ti ń bá wa sọ láti àárọ̀. Wọ́n ti gbà wá nímọ̀ràn lórí oríṣiríṣi. Tó bá rí bẹ́ẹ̀, ẹ tún pàdé wa ní ọ̀la ní abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀. Níbi a ṣe mọ̀ sin àlejò wa jáde, ẹ jẹ́ kí á darapọ̀ mọ́ Tèmítọ́pẹ́ Akínlémibọ́lá lágbo àwọn amúlùúdùn, kí a tún lọ wo ohun tí ó ní fún wa lónìí.
Tọ́pẹ́
À ń padà bọ̀.
À ń bọ̀.